Pẹ̀lẹ́ o, Mr. Anibire. But unfortunately, ò níbi kankan lọ lẹ́nu.
No, no, no. Ta ló ń jẹ bẹ́ẹ̀? Ta ló ń jọ́de apẹ̀rẹ̀ níwájú ọdẹ apààyàn? Mo ní kẹ́ lọ ṣiṣẹ́. Ẹlẹ́yìn kan ti ṣiṣẹ́ náà. Where is the person?
Afẹ́rẹ́.
You go to a TV station or a radio station and complain that you are looking for a lady that you kiss for just 1 minute.
I felt this way for any lady in my life before.
Orí bàbá yìí ti padà yìí.
Sórí níbi tí àwa bá dà.
416. Okay. 69.
Gone.
Ṣebí ọmọ yín náà ni mí, wọ́n ní tí òkìtì bá dàgbà.
Ọmọ ọmọ ẹ ló mú.
I'm always available for you.
Ẹ jẹ́ ká fi gbogbo take away yẹn lọ.
So smart. What? That lover boy is gonna be history in your life.
Àwọn people yẹn wọ́n ti destabilize that pátápátá.
So, you knew all along, and you still came to me.
Hello? Yeah, listen. The man ain't move on.
You think I'm joking, Abby?
I did.
Ṣé ń ṣeré ni?
Like, mo shoot Ṣẹ́gun.